Ìjọba Késárì ó yàtọ̀ síjọba Lucifer. Our market o, máa jẹ́ kán súnmẹ́ nínú market o, tó bá làwọ́ mẹ́.
Principal on the mix.
Wọ́n ti làwọ́ mẹ́, wàhálà tí ẹni yẹn, wọ́n ti gbé súnmẹ́, problem tí ẹni yẹn. Ó fẹ́ ra fóònù nínú market o, wọ́n ti làwọ́ mẹ́ nínú market o. Ó fẹ́ pọlọ́pàá nínú market o, ta lọ́lọ́pàá fẹ́ lọ́kó nínú market o? Àwọn ti làwọ́ mẹ́, wàhálà tí ẹni yẹn, wọ́n ti gbé súnmẹ́, problem tí ẹni yẹn. Ẹ̀yin lẹ jájú, ẹ̀yin lẹ gbọ́n jù, kéré o, kéré o, kéré o, kéré o, ó nìkan tó ń bá ṣe kéré o, kéré o. Mo ní pàdí kan, ó fẹ́ ṣe yahoo, ó lọ sí market, ó fẹ́ ra phone, ó fẹ́ ra new phone, ó dọ́kù Samsung pẹ̀lú 100K fáwọn ọmọ YK, àwọn ọmọ YK garden. Wọ́n fún ní phone iPhone 8, iPhone 8 tí ò ṣiṣẹ́. Wọ́n ní tó bá délé, ó lọ plug ẹ̀ o. Ó plug ẹ̀ fún 2 hours, fóònù ò ṣiṣẹ́. Ó plug ẹ̀ fún 4 hours, fóònù ò ṣiṣẹ́. Ó bá ń worry, ó bá ń bínú, ó bá yọ fóònù, fóònù bá jábọ́. Ó bá fúfú, ó bá pépà, ó fẹ́ lọ ọjà o. Tó bá débẹ̀, ọ̀tọ̀ la tó máa rí, ọ̀tọ̀ ní fèsì tó máa rí. Tó bá béèrè àwọn tó fẹ́ rí, ó máa jẹ́ ìyá o, ó máa kólẹ̀ o. Ee ee ee, o o o, lo ali. Wọ́n ti làwọ́ mẹ́, wàhálà tí ẹni yẹn, wọ́n ti gbé súnmẹ́, problem tí ẹni yẹn. Ó fẹ́ ra fóònù nínú market o, wọ́n ti làwọ́ mẹ́ nínú market o. Ó fẹ́ pọlọ́pàá nínú market o, ta lọ́lọ́pàá fẹ́ lọ́kó nínú market o? Àwọn ti làwọ́ mẹ́, wàhálà tí ẹni yẹn, wọ́n ti gbé súnmẹ́, problem tí ẹni yẹn. Àwọn ọmọ wash your front, àwọn ọmọ look your back, àwọn ọmọ wash your side. Ẹ wá wọ́n máa ṣe o. Ó wá sínú OG, ó fẹ́ play dice, ó jẹ́ 2K, ó lọ ń dunnú. Bàtà jẹ́ 100 bay, wọ́n tún jẹ́ 100 bay, ó bú sẹ́kún. Ó ní bọ́dà ẹ mọ problem mi, ó ní owó yẹn wọ́n fi róhùn níṣẹ́. Owó tó wọnú pocket, ìyẹn kò tún jáde mọ́. Owó tó wọnú àpò, ìyẹn kò tún jáde mọ́. Ẹ̀kọ́ tó wọnú ewé, ìyẹn ò tún bọ́tà mọ́. Ṣé o máa jà máa la o? Ṣé o máa jẹ túwó? Tó bá rà mọ́ fìlà trouble, ò ní dúró. Tètè gbé body ẹ, tètè gbé soul ẹ. Tán bá mú ẹ, wọ́n máa gé soul ẹ. Ah ah ah, oh oh oh, lórálì. Wọ́n ti làwọ́ mẹ́, wàhálà tí ẹni yẹn, wọ́n ti gbé súnmẹ́, problem tí ẹni yẹn. Ó fẹ́ ra fóònù nínú market o, wọ́n ti làwọ́ mẹ́ nínú market o. Ó fẹ́ pọlọ́pàá nínú market o, ta lọ́lọ́pàá fẹ́ lọ́kó nínú market o? Àwọn ti làwọ́ mẹ́, wàhálà tí ẹni yẹn, wọ́n ti gbé súnmẹ́, problem tí ẹni yẹn. Ó ṣe yahoo, olọ́dàrún gold, tán bá mú ẹ, tí Yomi SARS bá mú ẹ, Yomi SARS ọ̀gá wa ní ikú rè mọ́ o. Gbẹ̀ngà SARS, yahoo SARS, ọmọ tán sọ ìkòkò SARS, bàbá mi, bàbá mi náà sọ maskani ọmọ ológo, maskani ẹ̀gbọ́n tiwa, maskani ọ̀gá tiwa, ọ̀pá six, ọ̀pá mọ́ni o, ọ̀pá mọ́ni o, ẹ̀gbọ́n tiwa, ọ̀gá tiwa, àti lọ́lá bàdọ́ṣà o, fàṣì ràmẹ̀jágò, abìdídéńdé, Fẹ́mi Jaguar, ọba go, Ọ̀túnba káàṣì, Rocky White o, òṣìàmù Bless Green ọmọ ológo, Alhaji Paso ọ̀yà ẹ máa jẹ́ lọ́nà bẹ́ẹ̀ ṣíàmù.
Principal on the mix.